Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́ níbikíbi tẹ bá ti ń wò mí tàbí tẹ bá ti ń gbọ́ mi. Ṣé dáadáa ni mo bá yín? Ṣé àlàáfíà lẹ wà? Àlàáfíà lèmi náà wà. Inú mi dẹ́ dùn pé mo tún wá sí kíláàsì lénìí. Mo gbàgbọ́ pé inú tẹ̀yin náà dùn pé ẹ wá sí yàrá ìkẹ́kọ̀ọ́ yìí lénìí. Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀, orúkọ mi náà sì ni arábìnrin Ṣọlábòmí. A sì máa máa ṣe ẹ̀kọ́ Yorùbá ní channel yìí. Hello, good morning, good afternoon, good evening. Wherever you may be listening from, I'm glad to be here again today and I trust you're doing well. Ní kíláàsì wa lénìí, a máa máa tẹ̀síwájú nínú ìkíni nínú èdè Yorùbá, greetings in the Yoruba language. A ti sọ ọ̀rọ̀ púpọ̀ nípa ìkíni ní èdè Yorùbá. Torí náà lénìí, a fẹ́ kó gbogbo ẹ̀ ńlẹ̀, a fẹ́ kó papọ̀. Ṣùgbọ́n ká tó wá tẹ̀síwájú, mo fẹ́ ká sọ̀rọ̀ díẹ̀ nípa nǹkan tá a ti sọ sẹ́yìn, àwọn ìkíni díẹ̀ díẹ̀ tá a ti sọ sẹ́yìn. Fún àpẹẹrẹ, a sọ pé good morning náà ń sọ ní ẹ káàárọ̀. Ẹ káàárọ̀ ní good morning. Ẹ káàsán, good afternoon. Ó dàbọ̀, good night. Ẹ kú iṣẹ́, well done. Ẹ káàbọ̀, welcome. Ẹ kú ọwọ́ lómi. That's how we greet somebody that has just given birth or has just been delivered of a baby. A tún wá sọ pé ó ní bá ṣe máa ń kí àwọn èèyàn tó ń ṣe àwọn iṣẹ́ kọ̀ọ̀kan. Fún àpẹẹrẹ, àgbẹ̀, farmer, a máa kí wọn, a máa sọ pé àroko bọ́dún dé o, àroko bọ́dún dé o. And with that, we are praying that their farms will flourish, they will have abundance of harvest. A tún sọ pé when we see a diviner or a herbalist, we greet them by saying, "Àbọrúbọyè o bàbá." And the baba says, "Àbọyèbọ ṣíṣẹ." That is how we greet them. When we see a hairdresser that is making somebody's hair, we say, "Ẹ kú ẹwà o, ẹ kú ẹwà o." Or when we see a trader that is selling things in her market or her stall, we ask them by saying, "Ṣájé wá," meaning that how is business doing? A ti sọ púpọ̀ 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 nínú gbogbo bá ṣe ń kíra wa, a dẹ̀ lè sọ tán. Torí bí mo ṣe ti sọ fún yín, àwa ọmọ Yorùbá, a máa ń kíra wa gan-an ni. We are big when it comes to greetings. So lénìí yìí, a fẹ́ kó gbogbo ẹ̀ ńlẹ̀. Mo fẹ́ ṣe eré orí ìtàgé kékeré kan fún yín. Bó tilẹ̀ jẹ́ pé èmi náà ni mo máa dá ṣe. Mo fẹ́ ṣe eré orí ìtàgé kan fún yín tó máa sọ̀rọ̀ ńpa bí èèyàn méjì ṣe ń kíra wọn. Àkọlé tí mo fẹ́ fún ni Ìyá Tọ́lá ti àjò dé. Ìyá Tọ́lá ti àjò dé. That means Tola's mother just returns from her journey. Tola's mother returned from her journey. Ìyá Tọ́lá dé, bó ṣe dé ló ṣílẹ̀kùn tó wọlé tó ní, "Tọ́lá, Tọ́lá, mo ti dé o." Tọ́lá sáré wọlé pẹ̀lú ayọ̀ àti ìdùnnú pẹ̀lú ọ̀yàyà. Ló ní, "À, màámi, ẹ káàbọ̀. Ṣé dáadáa lẹ dé? Inú mi dùn láti rí yín. À, ẹ káàbọ̀." À, inú Tọ́lá dùn, inú ìyá ẹ̀ náà dùn. Ìyá ẹ̀ wá sọ wípé, "À, dáadáa ni mo dé o, kúlé. Dáadáa ni mo dé, ṣé dáadáa ni mo bá ìwọ náà? Bàbá rẹ ńkọ́? Ṣé o ti jẹun lénìí?" Tọ́lá dáhùn, ó sọ fún màmá ẹ̀, ó sọ pé, "À, bàbá mi ti lọ síbi iṣẹ́. Wọ́n sì sọ pé àwọn ò ní pẹ́ tán máa fi dé. Mo ti jẹun, dáadáa ni mo wà. Àlàáfíà lẹ bá mi, kò tí ẹ pẹ́ gan tí mo jẹun tán ńsìn yìí. Ká ní pé ẹ rìn díẹ̀ sí ni, ẹ bá bá mi lẹ́nu oúnjẹ yẹn, ẹ̀yin gan ò bá tọ́ oúnjẹ yẹn wò. Inú mi dùn láti rí yín. Àárò yín sọ mí gan." Màmá Tọ́lá wá sọ pé, "À, Tọ́lá, àárò rẹ sọ èmi náà gan. Mo sì ti dé báyìí. Ṣé àlàáfíà ṣá lo wà?" Tọ́lá ní, "Àlàáfíà ni mo wà, màámi." Màmá Tọ́lá wá sọ fún un, ó ní, "À, Tọ́lá, tó bá rí gbogbo nǹkan tí mo rà bọ̀ fún ẹ, mo ra oríṣiríṣi nǹkan bọ̀ fún ẹ gan ni.
Mo dẹ̀ mọ̀ pé inú mi máa dùn tó bá máa rí gbogbo ẹ̀. Tọ́lá wá sọ pé, "À, màámi, bẹ́ẹ̀ tí yín rí, mo jẹ́rìí yín. Mo mọ̀ pé máa ra nǹkan bọ̀ fún mi, mo dẹ̀ mọ̀ pé inú mi máa dùn tí n bá rí gbogbo nǹkan tẹ ra bọ̀. Ẹ ṣeun ìyá mi, ẹ ṣeun. Ẹ jókòó kí ẹ sinmi." Ibẹ̀ ni eré orí ìtàgé mi parí sí o. It's just a short one, but it's just to illustrate to you how people greet each other when they see each other, especially this one that was talking about someone that has just come back from a journey. Ibẹ̀ ni màá fi àdàgbà ètò yìí rọ̀ sí. Mo gbàgbọ́ pé ẹ ti kọ́ nǹkan kan tàbí nǹkan méjì nípa bí a ṣe ń kíra wa ní èdè Yorùbá. Àgàgà pé ó ti pẹ́ tá ti ríra wa díẹ̀ fún pé ìyá Tọ́lá ṣẹ̀ṣẹ̀ dé láti àjò. Mo gbàgbọ́ pé ẹ ti kọ́ nǹkan kan lénìí. Ẹ ti kọ́ nǹkan kan, nǹkan méjì, nǹkan mẹ́ta, nǹkan mẹ́rin, nǹkan márùn-ún. Nǹkan tí mo wá fẹ́ kí ẹ ṣe nìyí. Àwọn olóyìnbo máa ń sọ pé practice makes perfect. Practice makes perfect. Ìtumọ̀ rẹ̀ sì ni wípé nǹkan tá a bá kọ́, bá bá ṣe ń lò sí ló ṣe máa máa dánmọ́rán sí. Bá bá ṣe ń lò sí ló ṣe máa máa dánmọ́rán sí. Torí náà, mo fẹ́ kí ẹ bá àwọn èèyàn sọ̀rọ̀, kí ẹ kí àwọn èèyàn ní èdè Yorùbá títí tá ó tún fi ríra. Títí tá ó fi ríra. Tẹ bá rí àwọn èèyàn, ẹ kí wọn ní èdè Yorùbá. Àgàgà tẹ bá tiẹ̀ wá rí èèyàn tó tàjò dé, ẹ jọ̀wọ́. Nǹkan tí mo ti sọ yìí mo fẹ́ kí ẹ mú lò. Bó ṣe pé ẹ máa tún fídíò yìí wò léra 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 tó máa fi di bárakú fún yín, ẹ dákun, ẹ tún wò. Mo gbàgbọ́ pé a ó ṣe dáadáa. Torí náà, a ti parí kíláàsì wa fún tòní, ṣùgbọ́n mi ò fẹ́ kí ẹ gbàgbé o. Ẹ like, ẹ wo kíláàsì dáadáa, ẹ like ẹ, ẹ comment, ẹ fi comment yín síbẹ̀. Kódà tí nǹkan kan bá wà tó rú yín lójú, ẹ kọ sínú comment section, màá dá yín lóhùn. Bẹ́ bá dẹ̀ ṣe ń comment, kẹ́ máa share, kẹ́ máa pín fáwọn èèyàn. Mo sì fẹ́ kí ẹ subscribe. Gbogbo wa la ó ṣàṣeyọrí o, a ó dẹ̀ ṣàṣeyè. Títí tá ó tún fi ríra, ó dìgbà.